Wáyé lọ́jọ́ Sátọ̀dé, báwo ló ṣe jẹ́?
Ah, tí ó bani lọ́kàn jẹ́ ni pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìdílé nínú sẹ́ńtúrì yìí, irú nǹkan báyìí ó mú ìṣẹ̀lẹ̀, nǹkan burúkú gbà ní. Kì í kó ṣe pé a ti bẹ̀rẹ̀ rally àbí à ní anti campaign, ṣé ààyè ò sí fún yẹn láti rìn lù mọ́. Ilé Ifẹ̀ làwa ti ń bọ̀ níjọ́, a lọ fún ayẹyẹ kan ni. Nínú tóyìnbó pè ní entourage mi, ọkọ̀ mẹ́ta, bọ́ọ̀sì làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bọ́ọ̀sì kan a ya àwòrán Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó díje ààrẹ ní ẹgbẹ́ wa sí ara rẹ̀, àti àwòrán èmi ọmọọba Akeem Adéyẹmí náà pẹ̀lú àwòrán senatorial candidate tiwa. Bọ́ọ̀sì kan ó jẹ́ white, kò sáwòrán kan lára rẹ̀. Bọ́ọ̀sì kẹta funfun lòun náà, àmọ́ sticker banner Tinubu wà lára rẹ̀. Bọ́ọ̀sì mẹ́ta kó bọ̀ láti Ilé Ifẹ̀ nìyẹn. Ìgbàdá dé Alákíá, àwọn bíríìjì ọ̀nà airport yẹn lọ́ọ̀kan báyìí. Bọ́ọ̀sì àwájú wa bí àwọn ọmọ park manager, mo repeat, àwọn ọmọ auxiliary, wọ́n ti ya wo títì nìyẹn. Àwọn náà nìyẹn, ẹ mú wọn, ẹ ṣá wọn jádágà, shovel, gbogbo ẹ̀ ni wọ́n kó jáde. Kò sí kẹ̀kẹ́ tí a sí. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣá mọ́tò tí wọ́n fọ́ gíláàsì, gbogbo gíláàsì wọ́n fọ́ gbogbo mọ́tò, gbogbo dọ́ọ̀ ní ọkọ̀ ilẹ̀kùn ní wọ́n bàjẹ́. Ìgbà tí wọ́n ṣe yẹn lọ táwọn ọlọ́ọ̀kẹ́ báyìí, àwa kọjá nítorí pé wọn ò rí àwòrán kan lára bọ́ọ̀sì tínú bọ́ọ̀sì tèmi gẹ́gẹ́ wà. Mo kọjá lọ. Àwa ṣe mistake láti sọ fáwọn tí ń bọ̀ lẹ́yìn rí mọ́tò bíi márùn mẹ́fà ti wà lára láàrin torí ó dọ̀bù yẹn. Àwọn òyìnbó sì sọ pé yàn ẹ́ a ti gbàgbé pé sticker Tinubu wà ń bẹ̀. Báwa ṣe lọ tán báyà àti bọ́ọ̀sì ilé o, bọ́ọ̀sì kẹta wa náà ti ń bọ̀ lẹ́yìn, ó tún kó sọ wọn, kò sí tí wọ́n ṣe fún tiwọn tán.
Nǹkan bí aago mélòó là ń sọ?
Nígbà aago 6 6 sí 7 lé ní.
Nǹkan bí aago mélòó? Nírọ̀lẹ́.
Nírọ̀lẹ́ ni. Tó bá jẹ́ wípé irú bọ́ọ̀sì tèmi wà tí àwọn army wà bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí lè sí, kí náà bá retaliate sí, ìtàjẹ̀sílẹ̀ tí ò ní sí lórí pé kí ni àṣírálẹ̀ àṣìkàwé. Títa bá ti wá ṣe rálẹ̀ tá àṣì campaign, ṣé ẹgbẹ́ ọ̀la àṣẹ rálẹ̀ àṣì campaign mọ́ nìyẹn? Ṣé nígbà tí ẹgbẹ́ onígbàálẹ̀ wà níjọba, ṣé ẹgbẹ́ ọ̀bùrẹ́là ò ṣe campaign, ò ṣe rálẹ̀ àwọn ìjọba dé, àbí àwọn kan ń sá wọn, wọ́n gba dúkìá wọn tó lórí pé wọ́n kàn ya àwòrán ẹgbẹ́ wọn sára ọkọ̀ tó fún wọn rà?
Kí ló tẹ̀ sọ nǹkan kan lójú ẹsẹ̀ tí ṣẹlẹ̀ ẹ ṣẹlẹ̀?
Ẹ sọ̀kẹ́ tí wọ́n ti ń tí wọ́n jáde ẹ lè dún mẹ́mọ́ àwọn láti sá àsálà fẹ́mi wọn náà kọ́mọ́dé wípé àbí wọ́n retaliate, ìtàjẹ̀ sílẹ̀, ìdàlúrú ni àwa ò fẹ́.
Àmọ́ kà láàárọ̀ yìí náà wípé tí PMS sọ wípé àwọn ọmọ àwọn kọ́ ni wọ́n attack yín.
Òpùrọ́ ni auxiliary. Èmi ọlọ́dẹ́bà Akínmádé mo sọ bẹ́ẹ̀. Ìtò ṣẹlẹ̀ tí àwọn ará àdúgbò kan sọ wípé ah, wọ́n ti mọ sí bàbá APC, wọ́n ṣe máa ṣe nìyẹn, wọ́n máa ṣàwọn ẹlẹ́jẹ̀ mọ́ lọ mọ́ lọ mọ́ lọ mọ́ lọ. Mo tún repeat, òpùrọ́ ni Mukaila auxiliary. A sì fi dá lójú wípé tí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, ó ní má bàa dìbò lọ́yọ̀ọ́ sí ti àhámọ́ ni yóò wà. Tó bá jẹ́ wípé ìlú tó mọ̀ sí ìfi ń ba gómìnà Mákindé lé lórí jẹ́, ọ̀ ń bà ló jẹ́ lé lórí, ìlú ló ń bàjẹ́ lé gómìnà lórí. Ṣé ọwọ́ ń sá mọ́tò ẹ̀ ń sáyẹn ìwà alẹ́ àwọn yóò fi dìbò fẹ́ gbé yín, inú ọmọ bí àwọn míì fẹ́ gbẹ́ tó ń ṣe. Òṣèlú tí kò ní pé ká sáyẹn ká bá bọ́ọ̀sì yẹn ni wọ́n fi fẹ́ràn gbé yàn.
Àwọn tí wọ́n wà nínú mọ́tò yẹn kọ́?
Àwọn púpọ̀ náà wọ́n ti kúrò nílé ìwòsàn lónìí tá a sọ̀rọ̀ yìí.
Wọ́n tó bíi mélòó?
Àwọn tó wà ní mọ́tò tó bíi 10 o. Ojú àgbẹ̀ lórí bọ́ọ̀sì méjì. Gbogbo gíláàsì ẹ̀fọ́ sí olówó wọ́n ṣe ń dájà yìí, àwọn ìgbà ọgbọ́n ní ara nìkan, ṣùgbọ́n Ọlọ́run ti kárí ẹnìkankan tí ó ṣòfò.
Awakọ̀ tó wa mọ́tò yẹn, ṣé ó gbìyànjú àti sá kúrò níbẹ̀?
Ibi tó le gẹ́gẹ́ awakọ̀ tó awakọ̀ gan, a tún gbá oní awakọ̀ yẹn ibi tó ti sàtàlá fẹ́mi rẹ̀, ó tún ṣe ìjàmbá fún oníkẹ̀kẹ́ nàbẹ́ẹ̀kù tó gbá sínú kínní pàtó fẹ́ tó sá sálàfẹ́mi rẹ̀. Ṣé tí polongo bó bá tó, ṣé auxiliary tó láwọn ọmọ òun kọ́, ṣé àwọn èèyàn ní polongo òbò mọ́ ni? Ẹgbẹ́ tí ń bẹ́ pọ̀ gan. Ṣé tẹ́gbẹ́ PDP bá ń ṣèjọba lọ́wọ́, ṣé ẹgbẹ́ APC ò ní polongo ẹgbẹ́ tiẹ̀? Ṣé SDP ò ní polongo ẹgbẹ́ tiẹ̀? Ṣé NNPP ò ní polongo, alákọ̀ọ́dù ní polongo ẹgbẹ́ tiwọn? Ìgbà wo ni mọ́kò ní kú? À ń fi àsìkò yìí sọ fún gómìnà Mákindé wípé auxiliary ìjàmbá tí ń ṣe fúnjọba rẹ̀ pọ̀ ju oore tí gómìnà rò ṣe fún òun lọ. Tí kò bá sì kọwọ́ ọmọ rẹ̀ bọ́ sọ, Ìtàjẹ̀ sílẹ̀, ẹ̀rù rẹ̀ ń bà wá o, torí kò sí bó ṣe lè dún mọ̀rùmọ̀rù àwọn òpolongo ẹgbẹ́ wa o, ó fò ó dẹyẹ.
Ká tó máa lọ, torí pé ṣókí òun ní ọbẹ̀ oge, kú ìdílé bàbá wa, ikú bàbá yèyé.
Láṣẹ kejì òrìṣà.
Aláṣẹ kejì òrìṣà pánkó pì ojúpọ́n oko mọ́fọ́ ọmọ àbúrò nkẹ́. Ìgbé ayé nígbà tí kò sí bàbá wọn láyé, báwo ló ṣe lára yín?
Ẹ àwáyé mọ́kù sí tó bá ti bá ìkú láyé àbábà nàbí wa Muhammad, ó dàgbà àbábá ṣé wù tìjà ní kò sí tá a fẹ́ ṣe sí. Òun ni ká jẹrẹ pẹ́ lẹ́nu kò fọ òun ní ọ̀jẹ̀. 84 ni fún bàbá yìí yóò pè ní October 15. Àṣeyẹyẹ ìtòyìnbó pè ní postmortem fún ọ. Ìjọ wọn láṣàwọn àkànṣe iṣẹ́ tó lágbára láti fi rántí olóore tó lọ, Ọba Lateef Ọbàjẹ́, Ọba Abdulhamidi Ọláyíwọlá Adéyẹmí kẹta, tó yẹ kó pé 24 ní October 15, 2022. Ọ̀rẹ́ kọ́lọ́kọ́.
Mo lérò pé a ní àsìkò tó pọ̀ nígbà míì láti sọ̀rọ̀ lórí àwọn iṣẹ́ tẹ́ ti ṣe láàrin ìgbà tẹ́ ti wà nílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ kejì. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, Honourable Akeem Adéyẹmí tí wọ́n ń ṣojú Ọ̀yọ́ East, Àtìbà, Ọ̀yọ́ West àti Àfijó nílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ kejì Nàìjíríà, ó ní à ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Ẹ máa retí wọn lórí ètò bó ṣe ń lọ ní kòpẹ́kòpẹ́.
Ẹ ṣé gan.